Now we must entrust these facts to us all as citizens and as leaders of the institutions charged with interpreting our Constitution. I should thank the lawyers, both in Nigeria and in the United States, who have assisted us in bringing clarity and definitive answers to these issues that appear to have defied our institutions for nearly a quarter of a century.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ti ń wo ìkànnì Kílárígbọ́ TV. Ẹ ṣé tẹ̀ ń wò wá. A tún ti dé lọ́jọ́ tèní láti máa mú wá fún yín ọ̀kọ̀ọ̀kan ìjèjì àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ìròyìn eléyìí tó ń jà rìnrìn ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Ọ̀rọ̀ ṣùnùkùn ṣèbó náà lètò tó ń gorí afẹ́fẹ́, tó ń bá afẹ́fẹ́ ṣọ̀rẹ́ lásìkò tá a wà yìí. AY Bello yín rèé, the Starboy presenter, Àlàní Èdè tó ń pèdè tó perégedé lẹ́nu bí ẹni jẹdé. Ṣebó náà lórúkọ tèmi jẹ́. Ó yá, ẹja bẹ̀rẹ̀ sí ní mo wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì láwọn ìṣẹ̀lẹ̀, àwọn ìròyìn gbáǹkọ́gbì tó ní agbára lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńláyé. Èmi nìkan kọ́ ni mo wà nínú kulu táàjọ máa ṣètò lénìí. Àlejò mi ti wà ní ìkàlẹ̀, ẹni tẹ́ mọ̀ bí ẹni mowó náà ni Alàgbà Ṣóbíyè. Ẹ mà kó ojúmọ́.
Àkójọ mẹ́ta, ṣàlàáfíà ládé báyìí o? Ṣé ó gbẹ ń lọ o?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ó ti wà ńlẹ̀ bìbà, ẹ já bẹ̀rẹ̀ sí ní máa yiri ẹ̀ wò. Ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan eléyìí tá a fi máa ṣíde ètò lọ́jọ́ tèmi, òun náà ló jẹ́ ọ̀rọ̀ eléyìí tó lámìlaka, ọ̀rọ̀ tó jẹ́ gbòógì lágbo òṣèlú. Ọ̀rọ̀ yìí ó ti ń jà rìnrìn ọjọ́ ó ṣe díẹ̀, láti bí ọ̀sẹ̀ bíi 2 báyìí, òun náà ni ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn ní ìgboro ayé. Ọ̀rọ̀ yìí náà láfi máa ṣíde tá a sì máa fi bẹ̀rẹ̀ ètò. Ọ̀rọ̀ lórí ó ṣe ìwé ẹ̀rí ò ṣe ìwé ẹ̀rí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí, èèyàn Bọ́lá Ahmed Tinubu, lẹ́ni tí wàhálà ó ṣe ayédèrú ìwé ẹ̀rí ò ṣe ayédèrú eléyìí tí eegun ti Àtíkù, lẹ́ni tó jẹ́ adíje dupò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú ti People's Democratic Party, PDP, Àtíkù ló wọ́ baba lọ ilé ẹjọ́ wípé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, léyìí tó fi ń sọ wípé a gbọ́dọ̀ mọ kúlẹ̀kúlẹ̀ ẹni tí Bọ́lá Ahmed Tinubu jẹ́, ilé ìwé tó lọ, àti wípé kí ni àti máa ṣe bọ ààrẹ torílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí. Àbálọ àbábọ̀, ilé ìwé Chicago State University wọ́n ti sọ̀rọ̀, wọ́n sì fakò mọ́ òkun ẹ̀yọ lórí ohun tó ní í ṣe pẹ̀lú ìwé ẹ̀rí Bọ́lá Ahmed Tinubu, lẹ́ni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àwọn ọ̀rọ̀ tó jẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí Chicago State University gbé síta àti ohun tó jẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi jìwọ̀rọ̀ ní ilé ẹjọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, n tó jẹ́ kókó tó sì ṣe gbòógì nínú gbogbo ohun tí ó jẹ́ bí deposition, èyún ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi síta lẹ́yìn tí wọ́n gbọ́ gbogbo awuyewuye nílé ẹjọ́, òun náà ni wípé iléèwé Chicago State University sọ̀rọ̀. Wọ́n ní ṣe rí ìwé ẹ̀rí eléyìí tí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fi ṣọwọ́ sí ilé iṣẹ́ eléyìí tó ṣe kò kárí ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyún àjọ INEC, wọ́n ní kì í ṣe ọ̀dọ̀ àwọn ní ìwé ẹ̀rí òun ti wá. Alàgbà Ṣóbíyẹ, ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn, ó tó bí ọjọ́ 3. Báwo la ṣe fẹ́ sọ? Iléèwé Chicago State University wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní ìwé ẹ̀rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní eléyìí tí wọ́n gbé lọ síwájú àjọ INEC kó tó di wípé wọ́n ṣe ètò ìdìbò, wọ́n ní kì í ṣe àwọn làwọn gbélé ààrẹ lọ́wọ́. Wọ́n ní kódà àwọn ìbuwọ́lù eléyìí tó ṣẹlẹ̀ ńbẹ̀, wípé signature ẹni tí ó jẹ́ bí ọ̀gá àgbà iléèwé ọ̀hún nígbà náà, wọ́n ní kì í ṣe ti ẹni tó wà ńbẹ̀ 1979. Wọ́n ní kódà certificate tí ààrẹ submit eléyìí tí wọ́n jọ̀wọ́ fún INEC, wọ́n ní kì í ṣe eléyìí tí ó jẹ́ ojúlówó tí wọ́n àwọn tí wọ́n fún àwọn èèyàn tí wọ́n jáwé olúborí eléyìí tí wọ́n jáde ní iléèwé ọ̀hún ní ọdún 1979. Alàgbà Ṣóbíyè, níbo làárẹ̀ ti rí certificate eléyìí tí wọ́n gbé fún INEC? Kó jẹ́ bí ìbéèrè tí nǹkan kan máa béèrè, àbí ojú wo lẹ́yìn fi wò?
Ààrẹ náà ló lè sọ fún wa tí bí gbogbo ẹ̀ ṣe ń lọ ẹ̀. Lákọ̀ọ́kọ́, ó jẹ́ kí ètò ìjọba àwarawa kó máa fẹsẹ̀ múlẹ̀. Ó dẹ̀ tún jẹ́ pé kí àwọn tó tún fẹ́ darí wa kán tún lọ ọ̀nà kan ṣóró, kán má ṣe èyí, kán má ṣe ọ̀hún. Nǹkan tí àwa ń béèrè fún lọ́wọ́lọ́wọ́ yìí ni pé ó yẹ kí iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀ bí àwọn iléeṣẹ́ bí iléèwé yunifásítì ti Chicago bí wọ́n ṣe sọ̀rọ̀. Ó yẹ kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n sọ fún wa nǹkan tí ó ṣẹlẹ̀ gangan gan, nítorí wípé àwa oníròyìn a kàn ń wádìí, à ń wádìí ni. Báwọn yẹn ṣe sọ̀rọ̀, nǹkan tí ó jẹ́ ti ààrẹ láti iléeṣẹ́ iléèwé ti Chicago àti tí ààrẹ tó gbé sílẹ̀, ó yẹ ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ká jọ mọ̀. Pàápàá jùlọ, wọ́n sì wà ní ilé ẹjọ́, ká wo nǹkan tí ilé ẹjọ́ máa fún wa, nítorí pé tí àwa bá kàn ń sọ̀rọ̀, eléyìí á sọ tiẹ̀, tọ̀hún á sọ tiẹ̀, kò ní jẹ́ kí. Ṣùgbọ́n tá a bá rí i lẹ́gbẹ̀ẹ́ ara wọn pé báyìí ló ṣe rí, á lè jẹ́ ká mọ nǹkan tá a fẹ́ sọ.
Àmọ́ ilé ẹjọ́ tó jókòó ní orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ẹjọ́ eléyìí tí Àtíkù gbé lọ síbẹ̀ wípé ẹ bá wa gba gbogbo ìwé ẹ̀rí, ẹ bá wa ṣàkójọpọ̀ ìwé ẹ̀rí Bọ́lá Ahmed Tinubu, a fẹ́ kí ó wà ń ta. Lọ́pọ̀ ìgbà nígbà tí gbogbo lọ́bọ̀lọ́bọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, àìgùn ti Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kò dín dandan kọ́ ni kí iléèwé Chicago State University kó fi síta wípé ìwé ẹ̀rí ààrẹ, wọ́n ní ìwé ẹ̀rí tó mú yányán ni, tó múnádóko ni, kì í ṣe òfégè. Àmọ́ ńgbà tí iléèwé Chicago State University tí wọ́n wọ́ wọn lọ́tún, tí wọ́n wọ́ wọn lọ́sì, kódà ní orí ẹ̀rọ ayélujára, láwọn ẹ̀rọ ayélujára bíi X eléyìí tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀, kódà wọ́n ní láti lọ ti ẹ̀rọ ń pa ni wípé ìṣọwọ́ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ń wọ́ wọn wípé ẹ gbọ́dọ̀ ṣohun tó tọ́ lórí ohun tó wà ńlẹ̀ yìí. Igun Àtíkù náà sì rí wípé wọ́n dúró wámwám láti rí wípé wọ́n wọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò ààrẹ wípé wá, ìwọ náà wá sọ tẹnu ẹ̀, lọ bá ẹni tó jẹ́ oníbàárà rẹ, lọ bá sọ̀rọ̀ kó jáde wá sí bọ̀m̀bọ̀ ìta láti jẹ́ ká mọ bí nǹkan ṣe ń lọ lórí wípé ìwé ẹ̀rí mi ó múnádóko, ìwé ẹ̀rí mi kò sí ní tó ṣe o. Àmọ́ ilé ẹjọ́ nílẹ̀ Amẹ́ríkà ti wá jókòó, wọ́n ti gbọ́ tọ̀tún, wọ́n ti gbọ́ tòsì. Nínú ẹ̀ ni ó mú kí ilé ìwé ti Chicago State University fi sọ̀rọ̀ wípé tó bá jẹ́ nípa ti ìwé ẹ̀rí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ jùlẹ̀ fún àjọ INEC, ọlọ́dọ̀ àwọn kọ́ nìyẹn ti wá. Àmọ́ ohun tó wá jẹ́ bí àwọn ọ̀rọ̀ tó jẹ́ bí ìbéèrè àtàwọn nǹkan tó rújú, òun náà ni wípé ilé ẹjọ́ Supreme Court wá ní ẹjọ́ wá ń lọ sìn. Alàgbà Ṣóbíyè, lérò tí ìjẹ́ ẹ̀rù wípé pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti fìdí hàn lóòótọ́, lápá kan wọ́n ní ààrẹ lọ léèwé, wọ́n ní lóòótọ́ ààrẹ gba admission, wọ́n sì ṣetán bẹ̀. Àmọ́ béèyàn bá ṣetán bẹ̀, ṣe bí
Àwọn èsì tó jáde tó wà nínú ẹ̀, nǹkan tó jẹ́ kéèyàn jẹ́.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀.
A sì máa dúró de ilé ẹjọ́ náà ni, ká má fọ̀rọ̀ gùn, nítorí wípé ilé ẹjọ́ làwa ti máa wò bóyá ó jẹ́ tòótọ́ àbí kò jẹ́ tòótọ́, nítorí pé bí òkèèrè làwa wà. Nígbà tẹ́lẹ̀ tí tọ̀hún ti gbé tiẹ̀ jáde, tí tẹ́lẹ̀ gbé tiẹ̀ jáde, àwa rí wípé ṣé lóòótọ́ ni àbí kò ń ṣe ní òótọ́. Àwọn náà, àwọn méjèèjì náà la sì máa bá sọ̀rọ̀, nítorí pé ká tún wò ó, àwọn ilé ìwé yìí, wọn ò kàn lè kú gìrì kan ní wípé àwọn fẹ́ẹ́ ṣe báyìí báyìí. Nǹkan tí ilé ẹjọ́ bá ní kí wọ́n ṣe, nítorí pé kò ń ṣe orílẹ̀-èdè yìí. Tá bá ní orílẹ̀-èdè yìí nísìn, a lè sọ wípé bóyá èèyàn kan figbá kan bọ̀ kan, wípé èèyàn kan lọ gbówó fún èèyàn kan. Ṣùgbọ́n lórí eléyìí, a máa ṣe dúró ni, nítorí pé àwọn kọ̀ọ̀kan ṣì wà, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó sì rújú sí ọ̀dọ̀ àwa oníròyìn àti sí àwọn ará ìlú. À á wò ó nígbà tí wọ́n bá jáde, torí mo sì rí pé kíní yìí kò tíì lẹ́yìn, kò tíì dé òpin bí bá a ṣe ń fà yìí. A ti mọ̀ wípé níjọ́ kan ìjọ́ kan tí irọ́ bá lọ fógún ọdún náà,
ọjọ́ kan náà ló tán máa bá. Bẹ́ẹ̀ ni àwọn àgbà ló sọ bẹ́ẹ̀ wípé wọ́n ní bí irọ́ bá lọ fógún ọdún, wọ́n ní ọjọ́ kan báyìí òun náà ni òótọ́ yóò dé bá. Ṣé ká sọ wípé òótọ́ ló ti dé bá iyán 20 ọdún eléyìí tí ó ti lọ?
Àti kò tíì jẹ́ nǹkan tó fẹsẹ̀ múlẹ̀ àti rí. Ó yẹ kí wọ́n gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn ká wo bó ṣe rí. A rí wípé Alàgbà Bọ́lá Ahmed Tinubu, Wọ́n lọ sí iléèwé yẹn tó tọ́. Bọ́n ṣe wá ṣe jáde ni ó jẹ́ nǹkan tó jẹ́ awuyewuye lọ́wọ́ tá a wà yìí. Èmi kàn fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kán fi ká fi ẹ̀sọ̀ sí, ká tún bó ṣe yẹ ká tún, ká má sọ wípé àfi wàdùwàdù la ọbẹ̀ gbígbóná.
Ó dà, pẹ̀lú bí nǹkan ti ṣe wá dé dúró ní àsìkò yìí, Alàgbà Ṣóbíyè, tá bá ní ká wo pẹ̀lú ìlànà yìí, ká ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí ní bí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ẹ̀rọ ọmọ nílé ìwé, ọmọ sì jáde, ó ká sọ wípé ó perégedé lóòótọ́, ó sì lọ, ó lọ wáṣẹ́, ó dé ilé iṣẹ́ ibi tí ó ti fẹ́ wáṣẹ́, ó gbé gbogbo ìwé ẹ̀rí ẹ̀ síta, ó sì fi lé wọn lọ́wọ́ wípé ìwé ẹ̀rí òun rèé, wọ́n sì fún un níṣẹ́. Lẹ́yìn bí ọdún kan, wọ́n wá ń ṣe àyẹ̀wò, wọ́n wá rí wípé ìwé ẹ̀rí eléyìí tó mú wá fún ilé iṣẹ́ ó yàtọ̀ sí ìwé ẹ̀rí eléyìí táwọn ilé iṣẹ́ ṣe ìwádìí wípé wọ́n fún àwọn tí wọ́n jáde nígbà tí ọmọ náà jáde. Tí ilé iṣẹ́ bẹ́ẹ̀ bá ń tí irú ìgbésẹ̀ wo lẹ rò wípé ó ṣeé ṣe kí irú ilé iṣẹ́ bẹ́ẹ̀ gbé lórí irú ẹni bẹ́ẹ̀ tó bá wúrú wà tó jẹ́ wípé ìwé ẹ̀rí tó gbélẹ̀ kò múnádóko, kò ń ṣe ìwé ẹ̀rí
Wọn ò tí ì fẹsẹ̀ múlẹ̀ tán, àwa ò lè jókòó níbi ká dájọ́. Wọn ò tí ì fi nǹkan, gbogbo nǹkan tá à ń sọ yìí, awuyewuye ṣì ń lọ lórí ẹ̀ ni. Ọ̀tún sọ pé òun jàre, òsì ń sọ pé òun jàre. Ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ fún wa, nítorí pé ilé ẹjọ́ ni ó náṣẹ láti gba gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo bí ó ṣe ṣe sí láti ilé ìwé. Tí ilé ìwé náà bá dẹ̀ tún wá sọ pé àwọn fẹ́ fi sílẹ̀ ni, wọ́n bá dẹ̀ ti fi sílẹ̀, àá ṣẹ̀ wá yẹ̀ wò. Tó bá ṣẹlẹ̀ sọmọ èèyàn náà, béèyàn ṣe máa bá ṣe máa tọ̀ náà nìyẹn. Àá lọ sílé olùkọ́ àbí àwọn adarí ilé ẹ̀kọ́, nǹkan báyìí la fẹ́ o, ẹ fún wa, ẹ jẹ́ ká wo bó ṣe rí, ẹ jẹ́ ká gbé méjèèjì yẹ̀ wò, báyìí ló ṣe bọ́ sí. Ó lè jẹ́ wípé nígbà yẹn náà lọ́hùn, bóyá ọmọ yẹn wò pé ó ní nǹkan tóun fẹ́ lòun ṣe lọ kọwọ́ bọ̀, lòun ṣe ṣe báyìí. Ṣùgbọ́n ìyẹn kọ́ là ń sọ ńsìn, ká kọ́kọ́ rí méjèèjì ká rí, nítorí pé látìgbà táwa ti ń kọ, ta ti ń kọ gbogbo kíní tá awuyewuye tí ń lọ, à á rí pé ó yẹ kí ilé ìwé náà kán jáde, kí wọ́n gbé, kán fi hàn wá pé eléyìí tí kí àjọṣepọ̀ jọ wà láàárín àwa àti ilẹ̀ òkèèrè pé báyìí ni ó ṣe rí o, gbangba wálé àníyí o. Nǹkan tá a fẹ́ wò
Ìyún ti wà ń ta, ìyún ti wà ń ta. Certificate eléyìí tí wọ́n láwọn fi síta ní ọdún 1979, wọ́n ti gbé e síta, wọ́n sì ti ṣe àgbéyẹ̀wò ẹ̀. Kódà tẹ́ bá láǹfààní, ẹ mọ̀ rí ní orí fọ́nrán certificate ọdún 1979 eléyìí tó jẹ́ ògidì, wọ́n gbé síta. Àmọ́ eléyìí tí ó jẹ́ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n láwọn gbélẹ̀ fún àjọ INEC, ó yàtọ̀ gédéǹgbé sí eléyìí tí wọ́n láwọn fi síta fún àwọn tó jáde ní ọdún 1979. Èyí ń ti wà gẹ́gẹ́ bí òótọ́ tó ti wà ńlẹ̀.
Tí alàgbà Tinubu tí ò bá lè ṣe yẹn, ó yẹ kí àwọn agbèlẹ́yìn wọn gan kí wọ́n ṣe yẹn, kí wọ́n jáde, kí wọ́n sọ fún wa pé báyìí báyìí ló ṣe rí.
Kó jẹ́ bí nǹkan tí kó jẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí àwa ń retí láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ. Àmọ́ lẹ́yìn nínú àwọn nǹkan tí ó jẹ́ bí àwọn ọ̀rọ̀ eléyìí tó ti ń lọ níta lásìkò tá a wà yìí ni wípé irú ẹjọ́ yìí wọ́n ti gbọ́ rí ní ilé ẹjọ́ àgbà, yún ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Supreme Court, lórí ọ̀rọ̀ wípé ó ṣe forgery, ó ṣe forgery ìwé ẹ̀rí ayédèrú yìí, ó ṣe ìwé ẹ̀rí ayédèrú. Irú àwọn tó dẹ̀ ìgbà tó sì ṣẹlẹ̀ yìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé ilé ẹjọ́ náà, ilé ẹjọ́ Supreme Court ti dájọ́ bẹ́ẹ̀ rí wípé irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ó wà lórí àga àlééfà ni, yóò ṣe kí ni?
Yóò gáfárà,
yóò ṣe gáfárà kúrò ní orí àga tí ó wà. Àmọ́ pẹ̀lú bí nǹkan ti ṣe wá dé dúró yìí, tí ó bá wá jẹ́ wípé ilé ẹjọ́ Supreme Court tẹ́jọ́ ìbá débẹ̀, tí wọ́n sì wo gbogbo àwọn kìíní, tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́,
Ìyẹn kù sọ́wọ́ ilé ẹjọ́.
Ẹni gbàgbọ́ wípé bóyá ẹni tó jẹ́ bí ààrẹ sì lè kúrò lórí àga àlééfà?
Ìyẹn kù sọ́wọ́ ilé ẹjọ́, nítorí pé nǹkan tí ilé ẹjọ́ bá sọ làwa máa kọ, làwa náà dẹ̀ máa sọ jáde. Àwa oníròyìn, àwa ò ní àṣẹ kankan bí kò ṣe wípé káwa wá ìdí òtítọ́, ká lè rí, ká wádìí ohun gbogbo, ká sì di òtítọ́ mú.
Ká wádìí ohun gbogbo, ká di òtítọ́ mú. Ó dà. Mo lérò pé ẹ̀yin aráalé, mo lérò pé ẹ̀yin aráalé, ẹ̀yin náà ń fi ọkàn bá gbogbo bí nǹkan ti ṣe ń lọ lórí ohun tó ní í ṣe pẹ̀lú ó ṣe ìwé ẹ̀rí ò ṣèwé ẹ̀rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́ ó jẹ́ ohun tí ó kan mi lóminú lọ́pọ̀lọpọ̀, torí lásìkò tá a wà yìí ló fẹ́ẹ̀ ṣe bí wípé ìrísí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ orílẹ̀-èdè wa lápapọ̀, lásìkò tí gbogbo awuyewuye ó ṣe ìwé ẹ̀rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe ìwé ẹ̀rí wípé bóyá òfégè ni, ó ti mú lọ́bọ̀lọ́bọ̀ àti àwọn kùdìẹ̀kudiẹ bá ìṣọwọ́ tí àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé fi ń rí orílẹ̀-èdè Nàìjíríà, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ, torí wípé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tí ó rọrùn gẹ́gẹ́ bí a ti ṣe máa ń wò ó. Púpọ̀ náà àwọn ọmọ tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jáde, tí wọ́n ń lọ àwọn orílẹ̀-èdè míì, àwọn ló lè ròyìn tó sì lè sọ ohun tí ojú wọn rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Eléyìí tí wọ́n bá ní bóyá wọ́n fẹ́ ọ̀rọ̀ àbí ohun tó bá fẹ́ ṣe ó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí àbí ìwé ìrìnnà nǹkan kan. Alàgbà Ṣóbíyì, púpọ̀ náà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo fẹ́ wo ojú wo lẹ́yìn fi wò ó, because torí wípé ibi tí nǹkan dé dúró yìí, ìṣọwọ́ tí wọ́n fi ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kódà àwọn míì tó yẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ gan nílé iṣẹ́ míì tó fi lọ ń ṣe àyẹ̀wò gbọ́n gbogbo pálí wọn wípé ẹ̀yin ìbá kúkú mọ bí nǹkan ṣe ń lọ.
Nǹkan kan náà ló máa mú kí nǹkan kan ṣẹlẹ̀, àbí?
Ṣé kìí ṣe ohun tó ṣé kìí ṣe ìdójútì gbáà ni irú àwọn nǹkan báyìí mú bá
Ó dìgbà tí ilé ẹjọ́ bá sọ fún wa, nítorí pé àwa ò láṣẹ láti sọ wípé bóyá ojútì ni àbí ojútì kọ́, nítorí wípé káwa gan ká má bàa sọ̀rọ̀ sí wípé bóyá à ń gbè lẹ́yìn èèyàn kan àbí à gbè lẹ́yìn èèyàn kan. Ó dìgbà tí ilé ẹjọ́ bá parí gbogbo ẹjọ́ wọn, tán bá ṣe bó ṣe yẹ, àwọn oníròyìn á wá gbé yẹ̀wò lọ́nà méjèèjì pé ṣé báyìí ló ṣe rí àbí báyìí kọ́ ló ṣe rí, àbí báyìí ló ṣe yẹ kí Nàìjíríà dojúkọ àbí tí ò yẹ ká dojúkọ, nítorí bó ṣe wà ń sìn, ìlú gángan ni.
Ìlú gángan ni. Ohun tó kọjú sẹ́nìkan, wọ́n ní ẹ̀yìn báyìí náà ló kọ sẹ́lòmíì gẹ́gẹ́ bí ìlú gángan. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́hùn, àmọ́ kó tó dípà kúrò ní orí ìyún, òun ló jẹ́ kí n fẹ́ máa sọ wípé ohun tá a bá ṣe lénìí, àwọn àgbà náà ló sọ wọ́n ní ọ̀rọ̀ ìtàn ni yóò dà tó bá dọ̀la. Òun ló ṣe jẹ́ wípé iyán 20 ọdún wọn la máa jóni lọ́wọ́ fẹ̀lifẹ̀li, a sì máa gbóná. Ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ á ṣe dáadáa, torí wípé kì í ṣe nítorí èmi o, torí ọ̀la ni. Bẹ́ẹ̀ ni.
Now we must entrust these facts to us all as citizens and as leaders of the institutions charged with interpreting our Constitution. I should thank the lawyers, both in Nigeria and in the United States, who have assisted us in bringing clarity and definitive answers to these issues that appear to have defied our institutions for nearly a quarter of a century. I also